ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
الحمد لله رب العالمين، وأشهد أن لا إله إلا الله ولي الصالحين، وأشهد أن نبينا وحبيبنا محمدا عبد الله ورسوله، صلوات ربي وتسليماته عليه وعلى آله وأصحابه أجمعين. أيها المشاهدون في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ fún Olúwa Ọba, ìkẹ́ àti ìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ará ilé Ànábì àtàwọn sàhábà àti gbogbo ẹni rìn lérí ìlànà ìránṣẹ́ ńlá Muhammad. A jẹ́rìí pé kò sẹ́ni tá a gbọ́dọ̀ sìn lódodo àyàfi Olúwa Ọba wa, àti jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú rẹ̀ ní ṣe ìránṣẹ́ rẹ̀ ni. Gbogbo ẹni tí wọ́n wá ní àkókò yìí, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa gbé. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀ níbi abala ẹlẹ́kejì ní ohun tó yẹ kí mùsùlùmí kí ó bójútó, a ní kí mùsùlùmí bójútó báwo lòun ṣe ní di káfíìr, ẹni tí ó kọ̀ tọ́lọ́run, báwo lòun ṣe ní di ẹni tí yóò jáde kúrò nínú ẹ̀sìn Ọlọ́run. Alẹ́ yìí tá à ń sọ yìí, àsọ sí àwùjọ kèfèrí tó wà níta nìkan. Àkọ́kọ́ ibi tọ́rọ̀ yìí ti kó ní àwùjọ àwa mùsùlùmí, pé báwo la ṣe bójútó ẹ̀sìn wa, nítorí ohun tó lówó ọba mi béèrè lọ́dọ̀ wa nínú mùkọ́dímà wa, ìtẹ̀síwájú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní wala tamutunna illa wa antum muslimun. Ẹ má kú àfi kí ẹ̀yin kí ẹ jẹ́ mùsùlùmí o. Ẹ̀yin wo ni? Àwọn náà làwọn tọ́lọ́run pè níbẹ̀rẹ̀ àyà yìí wípé ya ayyuhalladhina amanu, mo pè yín tí ẹ gbàgbọ́, ittaqullaha haqqa tuqatih, ẹ bẹ̀rù Olúwa Ọba Allah ní ohun tí a mọ̀ ní òdodo ìbẹ̀rù. Ẹ má kú àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Ọlọ́run abẹ̀yìn bá wa bójútó Ìsìlámù wa o. Ǹjẹ́ tí a fi ní kú sí ìlànà míì, tí a fi ní kú sí kèfèrí, àfi ká mọ kí ni ohun tí ń sọ mùsùlùmí di kèfèrí, ká má bàa kó sí. Nínú ìjókòó èyí tó ṣíwájú, a sọ fún wa wá pé ohun táwọn àfáà ń pè ní alkófò nawaan, ohun tí wọ́n ń pè ní kófò eríṣìí méjì ni o. Eríṣìí méjèèjì yóò tún máa ní àwọn ìpín. A wà ní abala eríṣìí àkọ́kọ́, èyí tí a mọ̀ ní alkófò akbar, ìṣe kèfèrí tó tóbi. A ní àti èyí tí ó tóbi àti èyí tó kéré, tá à ń sọ ń pó kéré, kò sí èyí tó kéré nù kíní kejì wọn. Ìkéré ẹ̀ sí èyí tó tóbi jù ú lọ ni, àmọ́ nǹkan ńlá lòun náà, tí ń túmọ̀ sí pé tá a bá sọ fún mùsùlùmí wípé kíní yìí kó fò ní, kó mọ́ ṣòpò wádìí mọ́ wípé akbar ni àbí asgar, èyí tó tóbi jù ni àbí èyí tó kéré jù, èyí tó tóbi jù lọ ní tí ẹ̀ ní wípé kíni nígbà tó ti já sí pé dídùlẹ̀ ìmánì ni, òdì kejì ohun tí ń jẹ́ ìnígbàgbọ́ ni, ẹ jẹ́ kí n jìnnà sí, nítorí bí ò bá ba ìgbàgbọ́ jẹ́ pátá, téèyàn jáde kó nínú ẹ̀sìn yányán, yóò sì di ohun tá a mọ̀ ní ìgbàgbọ́ kù.
Ìlànà mùsùlùmí sì ní pé kó máa wá náà báwo ni ìgbàgbọ́ ẹ̀ yóò ṣe lé sí. A ti sọ níbi ayé ìpín àkọ́kọ́ níbi kúfùrù takdhib, ìṣe kèfèrí sọ́lọ́run pẹ̀lú wípé pípe ọ̀rọ̀ Ọlọ́run nírọ́ àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àbí ìròlẹ́mìí wípé òdodo kan tó ń bẹ tó yàtọ̀ sí ohun tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àbí kéèyàn tẹ̀ mọ́ òun pé bẹ́ẹ̀ náà ni eléyìí náà òdodo ni, àmọ́ bàbá tó ṣe eléyìí náà fi kún, kò sí ohun tó burú ńbẹ̀. Gbogbo eléyìí kì í ṣe ìwà mùsùlùmí o. Mùsùlùmí a máa ju pájú sẹ́lẹ̀ fọlúwọba rẹ̀ ní yányán tí ò ní kù síbì kan. Ǹjẹ́ mi àti yín abẹ́lúwọba kó ṣe wá ní mùsùlùmí òdodo. Abala ẹlẹ́kejì, alkismu thani, kúfùrù ìbá wastikbar máa tasdiq, ìṣe kèfèrí, ìfigbáfiborí Ọlọ́run mẹ́lẹ̀, ìkọ̀tọ̀ Ọlọ́run láwùjọ mùsùlùmí pẹ̀lú wípé kẹ́dà ó kọ̀ àbí kó ṣe mọ́tómọ́tó sọ̀rọ̀ Ọlọ́run, kó rí pé òun jù báyìí lọ, agbára tòun jù bẹ́ẹ̀ lọ, iyì òun jù bẹ́ẹ̀ lọ, àpọ́nlé òun jù bẹ́ẹ̀ lọ. Walau ma'a tasdiq, kọ́dà kọjá sí pé ohun tí ń takò ní nínú ọkàn ẹ̀ lọ́hùn ó gbà ń pé bẹ́ẹ̀ náà ni, ìgbàgbọ́ tó wà lọ́kàn ni kò wúlò fún sábà takò tí ń ṣe ni, ìgbàgbọ́ tó ní wà lọ́kàn ni kò wúlò sábà kíkọ̀ tí ń kọ̀ ọ̀nì, ìgbàgbọ́ tó wà lọ́kàn ni ò wúlò sábà mọ́tómọ́tó tí ń ṣe. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, jàmáà mùsùlùmí, eléyìí náà nínú ìròyìn kan tó wà lára àwọn kèfèrí tí wọ́n jáde kó ònú ẹ̀sìn yányán tí wọ́n bá wa ṣẹ̀sìn Islam ni. Bàbá wa rí láwùjọ mùsùlùmí lẹ́ni tóun náà hùwà bẹ́ẹ̀, kó mọ̀ kóun náà jáde kó nínú ẹ̀sìn o. Ọlọ́run àbẹ́ wọ́n ṣàbọ̀ àbójútó Islam wa. Àwọn àfáàmọ́ tó mọ̀ eléyìí nípa ẹni tí wọ́n fẹ́ eléyìí wà lára ẹ̀. Ìpín ẹlẹ́kejì yìí nínú tá a mọ̀ ní alkufur, èyí tá a mọ̀ ní kufur ìbá wastikbarin ma'a tasdiq, ìṣe kèfèrí níbi kíkọ̀ tọlọ́run àti ìṣe mọ́tómọ́tó tòun tí bó ṣe já sí pé ohun téèyàn ń kọ̀ náà àbí ohun tí ń ṣe mọ́tómọ́tó sí ní náà ó gbà nǹkan náà gbọ́ nínú ọkàn ẹ̀ lọ́hùn. Dhalika bi an yukir anna ma jaa bihi Rasul sallallahu alayhi wa sallam haqqun min rabbih. Òun ní kẹ́ẹ̀dá ó fi rinlẹ̀ ń pé ohun tí ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam mú wá látọ̀dọ̀ Olúwa bá rẹ̀ òdodo ni o, ṣùgbọ́n ibo ni wàhálà tí ẹ wà? Wàhálà tí lakinnahu yarfudu tibaa, lakinnahu yarfudu tibaa takabburan wa batran wa ihtiqaran lil haqq. Yóò kọ ìtẹ̀lé ohun tó mọ̀ wípé òdodo ní lẹ́ni tí ń ṣe mọ́tómọ́tó, lẹ́ni tí fi ń da òdodo nù, lẹ́ni tí fi ń fojú kéré ohun tó jẹ́ òdodo tá a mú wá ní. Ihtiqaran lil haqqi wa ahlihi, ìfojú fi rénà ohun tó jẹ́ òdodo tá a mú wá ní àtàwọn tí wọ́n mú òdodo náà lọ́wọ́ àbáwọn tí wọ́n mú wá. Eléyìí ìwà ni tó burú jáì, tó já sí pé nínú ohun táwọn kèfèrí jọ́ kìíní ṣe òun nìní ohun tí àṣetọ́nù ṣe tó fi jáde kó láwùjọ ìkẹ́ òun nìní. Mùsùlùmí ta bá ń rúfẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó jáde kó nínú ìjọ ìkẹ́ o. Kọ́lọ́hun má yọ èmi àti yín níbẹ̀, kó má yọ wá nínú ìkẹ́ rẹ̀. A gbọ́dọ̀ mọ̀ lákìísí eléyìí, a gbọ́dọ̀ mọ̀ ṣọ́ eléyìí nínú ìṣe wa, nínú ọ̀rọ̀ wa, nínú ìrìn wa. Ẹ̀yà ayà Al-Qur'ani o nínú Suratul Baqara. Nígbà tọ́lọ́run fẹ́ sọ fún wa nípa Iblis, A'udhu billahi minash shaitani rajim. Wa idh qulna lil malaikati isjudu li Adam fasajadu illa Iblisa aba wastakbar Wa kana minal kafirin. Allahu akbar. Ọlọ́run nígbà tí a wọ̀ Olúwa ọba, tí a sọ fún àwọn màláíkà lásìkò yìí, Ìbílísù ń bẹ láàrin wọn, mo fẹ́ bí ìṣàrà wọn. Nígbà tá a sọ fún àwọn màláíkà wípé usjudu li Adam, ẹ feríbalẹ̀ ní ìferíbalẹ̀ tí kíkí ni lẹ́ni tí fi ń tẹ̀lé àṣẹ tolúwa ọba yín fún baba ńlá àwọn ènìyàn tí ń jẹ́ Adam alayhi salam. Ibi ìtàn yìí kọ́ là ń lọ. Ọlọ́run ní fasajadu, gbogbo wọn pátá wọ́n mú àṣẹ Olúwa ọba wọn ṣẹ. Ìferíkanlẹ̀ tí kíkì tọ́lọ́run pa wọ́n láṣẹ, Ọlọ́run ló pa wọ́n láṣẹ, àṣẹ tọ́lọ́run yìí wọ́n mú ṣẹ, wọ́n feríkanlẹ̀. Èyí àṣẹ Ọlọ́run ni tó pa àwọn màláìkà rẹ̀ fún nàbíyù rẹ̀ Adam alayhi salam. Kì í wá ṣe ohun táwa máa para wa láṣẹ rẹ̀ fúnra wa. Àyè bẹ́ẹ̀ ò gbà wá o, ká má mú fẹ́ rí bẹ́ẹ̀ nínú Al-Qur'an. Ibi tí a ń lọ, Ọlọ́run ní fasajadu, gbogbo wọn wọ́n mú àṣẹ Olúwa ọba wọn ṣẹ, illa Iblis, àyàfi Iblis nìkan. Àbá ó kọ ọ̀rọ̀ Ọlọ́run, wastakbara, ó sì ṣe mọ́tómọ́tó sọ̀rọ̀ Ọlọ́run. Ó ríra rẹ̀ ní pé òun tóbi ju ohun tọ́lọ́run ní òun ṣe ní lọ, àbó òun tóbi ju ohun tí wọ́n ní kóun ó ferí balẹ̀ fún ní lọ. A ní níbi ìtàn nìkan là ń lọ. Ẹ wá wò, kí ni ìdájọ́ Ọlọ́run lérí ẹ̀? Èmi àti kákọ́ ọmọ kí ni ohun tó ṣe. Ohun tó ṣe ní pé kí ni àbá wastakbara waqa'a fi kufri ìbá wastikbar. Ó kó sínú kíkọ̀ tọlọ́run, àìtẹ̀lé tọlọ́run, níbi wípé ó kọ̀, ó sì ṣe mọ́tómọ́tó. Ìdájọ́ Ọlọ́run lérí ẹ̀ ní pé wa kana minal kafirin. Sábà bẹ́ẹ̀, ó wá di ẹni tí ń bẹ nínú àwọn alkafirin, àwọn kèfèrí. Kò ní gbólóhùn méjì tá a fi tú jàmá. Ǹjẹ́ gbogbo ẹni tí ń kọ̀ tọlọ́run, tí ń ṣe mọ́tómọ́tó sínú tọlọ́run, ohun tọ́lọ́run dá lẹ́jọ́ fún Ìbìlísì, ohun tó Kùránì sọ̀kalẹ̀ fún yìí, tó ṣàlàyé ẹ̀ fún wa yìí, ń pè wa kana minal kafirin, bẹ́ẹ̀ ni tiẹ̀ náà ò kọ́lọ́run mọ́ṣẹ́ bẹ́ẹ̀ fẹ́mi àti yín. Ǹjẹ́ tá a fi wá ní jẹ́ bẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣera wa lẹ́ni tí ò ní kọ̀ tọ́lọ́run, a gbọ́dọ̀ ṣera wa lẹ́ni tí ò ní ṣe mọ́tómọ́tó sí òfin Ọlọ́run. Eléyìí ó jẹ́ abala kan, àbójẹ́ ìpín kan nínú àwọn ọ̀nà tí mùsùlùmí lè fi ya kèfèrí sólúwọ́ ọba rẹ̀ tó dáa, ní ìṣe kèfèrí ńlá tí ó padà yọ kúrò nínú ohun tí ń jẹ́ Islam kúrò láwùjọ mùsùlùmí. Kọ́lọ́ má jẹ́ kí mi àti yín ká jáde kúrò láwùjọ mùsùlùmí o. Jẹ́ ká bójútó Islam wa púpọ̀. Ohun tọ́lọ́run fẹ́ wa fẹ́ tó ní wala tamutun illa wa antum muslimun, ẹ gbọ́dọ̀ kú àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Gbogbo ohun yòówù tá a bá ní láyé, èyí tá a fẹ́ mú lọ ọ̀hún, òun ni ìjẹ́ mùsùlùmí òdodo. Ǹjẹ́ gbogbo ẹni tó bá ti ń di ohun tá a mọ̀ ní kúfùrù mẹ́wù, kó mọ̀ pé ohun tóun ń dì ní kò látúbọ̀tán rẹ̀ o, ní ayé àti lọ́la alqiyama. Ǹjẹ́ ẹ̀yin olùkẹ́tígbọ́ mi ọ̀wọ́n jùlọ, wá sí pàtàkì eléyìí jẹ́ fẹ́mi tí mo ń wí àti fẹ́yìn náà tí ẹ ń gbọ́ mi. Kọ́lọ́run ọba kí ó ṣe ní àwílò fún wa, ó sì ṣe ní àgbọ́lò fẹ́yìn náà gan lára ọláàánú Ọlọ́run náà. Lẹ́yìn ìpín ẹlẹ́kejì tá a sọ níwọ̀nba, alkismu thalith, kúfùrù shak, ìṣe kèfèrí níbi ìṣeyèméjì. Ṣé bẹ́ẹ̀ ni? Ṣé ó sì dájú? Ṣé tọlọ́run nìkan náà láti jókòó tì? Subhanallah, ìṣe kèfèrí ni o, tí máa ń yọni kúrò nínú ẹ̀sìn o. Eléyìí Ká ṣeyèméjì sínú ẹ̀sìn Ọlọ́run, àlóhun la mọ̀ ní kúfùrù shak, ìṣekèfèrí oníyèméjì, tí ń túmọ̀ sí wípé àṣàkù fi amrillahi kufrun, ìṣekèfèrí níbi ọ̀rọ̀ Ọlọ́run, ìyálà ohun tó ní ká ṣe ni àbí ìṣeyèméjì ń pé àṣó sì jẹ́ bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, ìṣeyèméjì níbi ọ̀rọ̀ Ọlọ́run pé ṣé bẹ́ẹ̀ náà sì ni lóòótọ́, ṣóun nìkan náà la sì ṣe ni, àtúnṣe mí ìfikún ni níbi tọlọ́run tó ń fi rán ìránṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam, kufrun, kèfèrí ni o. Irúfẹ́ kúfùrù wo jàmá? Àléyìí tó lè yọ ni kúrò nínú ẹ̀sìn, kọ́lọ́mọ́jẹ́ kémi àti ń jáde kúrò nínú Islam. Eléyìí àwọn àfáà tún ń ṣàlàyé ẹ̀ síwájú fún wa wípé huwa taraddudu fi sidqi ma jaa bihi rasulu sallallahu alayhi wa sallam. Òun ní ìṣeyèméjì síbi ìgbàlódodo sí ohun tí ìránṣẹ́ Muhammad sallallahu alayhi wa sallam mú wá fún wa. Wattiba'u ma jaa bihi, àti ìṣe àbí ìṣe méjì síbi pé ṣéun náà látẹ̀lé. Ìgbà míì ọ̀rọ̀ lè ṣẹlẹ̀ tí wọ́n sọ fún wa pé báyìí ni tọ́lọ́run, báyìí ni tànábì sallallahu alayhi wa sallam. Àmọ́ wá ní iyèméjì sí pé ṣé ohun tá a gbọ́ tó jẹ́ tọ́lọ́run ni, ṣóun náà láti ṣe ni, ṣó sì bàbá àti ṣe wà yìí mu ni, ṣóun ni ìlànà ni, bẹ́ẹ̀ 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 nú àwọn ọ̀nà táṣìṣà ni mo fi ń dà wá láàmú. Aw taraddudu fil jazmi bihi bi annahu al-haqq, àbí ká níyèméjì síbi wípé ká dúró tán, ọ̀rọ̀ wa kó má lọ wájú àbí kó lọ sẹ́yìn níbi pé òun lòdodo. Gbogbo eléyìí àṣàkù fil ìmánì kufrun, ìṣeyèméjì nínú ìnígbàgbọ́ ìṣe kèfèrí ni o. Nítorí pé idil matlub huwa al-yaqinu bi anna ma jaa bihi rasulu sallallahu alayhi wa sallam min rabbihi haqqun la shakka fi. Ohun tá a fẹ́ lọ́dọ̀ mùsùlùmí òun ní pé kó dá mùsùlùmí lójú wípé ohun tí ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam mú wá látọ̀dọ̀ Olúwa rẹ̀ òdodo ni, kò sí iyèméjì nínú ẹ̀ ní gbogbo ọ̀nà. Tábàlì ohun tó mú wá yìí jàmá, kìí ṣe irun àti àwẹ̀ nìkan o. Nígbà tá ń ka àwọn àníwá àwọn ìbádà fúnra wa, àwọn ríran ríran ìjọsìn, irun tẹ̀dá fi ń sin lọ́run, a ní ìrun wà nínú ẹ̀ ni o, kò dúró nínú ìrun o. Àwẹ̀ ń bẹ nínú ẹ̀ ni o, zàká ń bẹ nínú ẹ̀ ni o. Inú ẹ̀ náà ní pé kẹ́dà sin lọ́run ní pé kó fi gbàgbọ́ ẹ̀ fi sin lọ́run pé òun lọ́ba táǹsì kì í bẹ lọ́dọ̀ ẹ̀, òun lọ́ba tó máa ń ṣe ìjẹ ẹ̀mú fẹ́ dà á. Ohun tó bá ṣe fóun ló ṣe, ohun tí ò bá ṣe òun níbòmíì tóun fẹ́ wà lọ. Ǹjẹ́ anílẹ̀yìn àníkágbà lódodo wípé ohun tí ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam mú wá haqqun la shakka fi, òdodo ní o, tí ò sí iyèméjì nínú òdodo náà. Wa min dhalik an yaghliba ala dhannihi annahu al-haqq. Nínú ohun tá fi nínú kí mùsùlùmí ṣe iyèméjì sí ìgbàgbọ́ ẹ̀, nígbà míì ó lè tẹ̀wọ̀n nínú èrò mùsùlùmí wípé ohun tí ìránṣẹ́ ńlá Muhammadu sallallahu alaihi wasallam mú wáyìí òun lòdodo. Kọmọ wá wò ń gbé lakinnahu yajuzu an yakuna laysa haqqan wa huwa kufru dhann. Kó tó mọ́ wá wò ń gbé ohun tóun sọ ń pé tó tẹ̀wọ̀n lẹ́mìí òun kò dodo ni ó tún lè ṣe é ṣe kó mọ́ já sí pé òun náà lòdodo láyé mi. Bó ṣe já sí pé òdodo ni, Ó tún lè má jẹ́ bẹ́ẹ̀. Wa huwa kufru dhann. Eléyìí tá a sọ yìí, òun náà ni ìṣe kèfèrí pẹ̀lú àbá téèyàn bá ń dá àbí èméjì téèyàn bá ń ṣe síbi ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló gbà ń pé ohun tí ìránṣẹ́ ńlá Muhammadu sallallahu alayhi wa sallam mú wá òdodo ni. Yóò tún mọ̀ wípé ẹ tó ń bẹ́lẹ̀ ìṣèjú òdodo náà tó, a tún lè ródodo níbòmíì yàtọ̀ síbẹ̀. Lára nǹkan yìí náà kan náà, eléyìí ìwà kèfèrí ni o, ìṣe kúfùrù ni o, ní kúfùrù wo èyí tó lè sọ mùsùlùmí di ẹni tí kìí ṣe ẹlẹ́sìn mùsùlùmí mọ́. Tòun ti irun ẹ̀, tòun tàwẹ̀ ẹ̀, tòun ti zakẹ́ ẹ̀, tòun ti Hajj ẹ̀, bẹ́ẹ̀ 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 nínú àwọn iṣẹ́ olóore tó ṣe. Ọlọ́run fi àwọn kan fi ṣàkàwé ọ̀rọ̀ fún wa nínú Al-Qur'an. Arákùnrin méjì kan, Ọlọ́run fi wọ́n fi ṣe wá ẹnìkíní àti ẹnìkejì níbi ìmánì ẹni àkọ́kọ́ àti níbi kúfúrú ẹnìkejì. Ìmánì ẹni àkọ́kọ́, ìgbàgbọ́ ẹni àkọ́kọ́ ni sẹ́nìkejì ẹ̀, àti ìgbàgbọ́ ẹnìkejì sẹ́ni àkọ́kọ́ sọ́lọ́run ọba tó dáa. Ọlọ́run fi ṣàkàwé fún wa. Ọlọ́run ni wa dakhala jannatahu wa huwa zalimun li nafsi. Ó wọnú oko ẹ̀ lẹ́ni tó já sí pé ó ya alábòsí fẹ́ẹ̀mí ara ẹ̀. Qala ma adhunnu an tabida hadhihi abada. Àkọ́kọ́ gbólóhùn tó pè tó jẹ́ gbólóhùn kèfèrí ni wípé òun òun pé oko yìí ó lè parẹ́ láyéláyé. Tọ́lọ́run sọ fún wa pé kullu man alayha fan, gbogbo tí ń bẹ lérílẹ̀ pátá ni ó padà tán. Ìṣe kèfèrí rẹ̀ ẹlẹ́kejì, ó ní wa ma adhunnu sa'ata qa'ima. Òun ò wò ń pé alkiyama lè wá o. Nígbà alkiyama ó ṣẹlẹ̀ níjọ́ kan, wala in rudidtu ila rabbi, tí mo bá tẹ̀ wá padà ṣẹ́rí padà lọ sọ́dọ̀ Olúwa bá mi, ila ajidanna khayran minha munqalaba, òun ó padà rí ohun tó jẹ́ oore lọ́dọ̀ ọba náà tí wọ́n fi pààrọ̀ eléyìí nígbà tóun bá ṣe padà lọ sọ́dọ̀ Olúwa ọba òun. Kò ṣiṣẹ́ rẹ̀, ìsìn ọkàn rẹ̀ lálkìyàmà. Ó pọ̀ láwùjọ náà bẹ́ẹ̀. Ká ṣiṣẹ́ rẹ̀, ká hùwà rẹ̀, ká wá bẹ̀ Olúwa ọba, ká wá ṣe nítorí Olúwa ọba wa yìí, ká wá bẹ̀ pé kó jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹ̀ fún wa. Qala lahu sahibu wa huwa yuhawiruhu akafarta billadhi khalaqaka min turab thumma min nutfah thumma sawwaka rajula. Àá, ṣé o máa wá ṣe kèfèrí sólówó ọba rẹ̀, èyí tó ṣẹ̀dá rẹ̀ látẹnu yẹ̀pẹ̀, látẹnu omi lásán tí ó já nǹkankan, lẹ́yìn náà ó dá ó ṣe ẹ́ ní ẹ̀dá tó pé lọ́kùnrin? À, Olúwa ni, lakin huwa Allahu rabbi wala ushriku bi rabbi ahada. Òun lolówó ọba èmi, olùtọ́jú mi o, èmi ò ní fi nǹkan kan fi dẹ́bọ̀ pọ̀ lólówó ọba mi. Ǹjẹ́ látara eléyìí, faman taraddada fi sidqi ma jaa bihi Rasul sallallahu alayhi wa sallam, man taraddada fi sidqi ma jaa bihi Rasul sallallahu alayhi wa sallam, aw jawwaza an yakuna al-haqqu khilafahu, faqad kafara kufra shirk, faqad kafara kufra shakkin wa dhann. Gbogbo ẹnikẹ́ni tí bá ṣe iyèméjì níbi òdodo ohun tí ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam mú wá, àbí ó tiẹ̀ rí wípé ohun tí ń jẹ́ òdodo ó lè tayọ ohun tí Ọlọ́run fi rán Ànábì sallallahu alayhi wa sallam síbòmíì, ǹjẹ́ léyìí ó ti kó sínú ohun tí a mọ̀ ní ìṣe kèfèrí níbi iyèméjì ẹ̀ àtàbá ẹ̀ tí ń dá tí ò papọ̀ mọ́ ohun tọ́lọ́run bá fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ èmi àti yín ká má gbàgbé pé abala tá a wà nínú ẹ̀ ọ̀nà ohun tá a mọ̀ ní dídùl iman, ohun tí ń ba òdì kejì nígbàgbọ́, pé ohun tí ń ba gbàgbọ́ mùsùlùmí jẹ́. Ẹni tí a ti pè ní mùmìnì tí ó yọ kó nínú darajatul iman, kó nínú ipò ìnígbàgbọ́ lọ sínú ipò ilal kufri, lọ sí ohun tá a mọ̀ ní kúfùrù.
Ìdẹ́bọ àbí ìwọ́rogún pẹ̀lú Ọlọ́run. Gbogbo eléyìí nǹkan kan tó yẹ pé kémi àti yín kí á jìnnà sí. Ìjókòó wa àkọ́kọ́ ti sọ fún wa ká jìnnà níbi ìpè ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́. Ìpè ọ̀rọ̀ Ọlọ́run ọba nírọ́, ìṣe kèfèrí kan ní tí máa ń yọni kúrò nínú ẹ̀sìn. Báyìí náà ká jìnnà síbi ìkọ̀tọ̀ Ọlọ́run, ìṣe agídí sí tọlọ́run tànàbí sallallahu alaihi wasallam. Ó fẹ́ bọ́ jẹ́ pé nígbà míì èèyàn ó máa kọ̀ ọ́ lẹ́nu, máa tasdik, yóò sì máa nígbàgbọ́ sí nínú ọkàn ẹ̀, nínú sọ̀mí kọ́lbì nínú ọkàn ẹ̀ lọ́hùn pé bẹ́ẹ̀ náà ni ìgbàgbọ́ tí ń ní nínú ọkàn ni kò wúlò o. Ẹlòmíì á máa ṣiṣẹ́ bí ńgbà míì, yóò máa ṣiṣẹ́ bú, yóò máa hùwà kèfèrí, yóò máa ní ẹ má sọ eléyìí nù. Ọkàn ni ìgbàgbọ́ wà. Bí ìgbàgbọ́ òdodo bá wà nínú ọkàn, iṣẹ́ rẹ̀ yóò túmọ̀ ohun tí ń bẹ nínú ọkàn rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ yóò túmọ̀ ẹ̀, ìrìn rẹ̀ yóò túmọ̀ rẹ̀. Ǹjẹ́ eléyìí ìwà kèfèrí ni, ẹ má jẹ́ á kó sí. Nígbà míì gan alára, ẹ̀dá lè gbà ń pé bẹ́ẹ̀ náà ni tọlọ́run ni òun lòdodo, àmọ́ yóò sì máa ṣe iyèméjì sí ohun tó jẹ́ òdodo náà. Jẹ́ ká má ṣe iyèméjì sí ọ̀rọ̀ Olúwa ọba wa, ká má ṣe iyèméjì sí ìlànà Ọlọ́run tó gbé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Abẹ́ Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, èmi àti yín kó bá bójútó Ìsìláàmù wa o, títí tá a fi pàdé Olúwa ọba wa pẹ̀lú Ìsìláàmù tí ó péye, tí ìwà kèfèrí ọ̀la. Ọlọ́run kó sì ṣàmójúkò fẹ́nì kọ̀ọ̀kan wa níbi tí a bá kù sí. Ǹjẹ́ àtúpò nínú abala àkọ́kọ́ nínú ìṣe kèfèrí èyí tó tóbi tí máa ń yọni kó nínú ẹ̀sìn, àní márùn-ún ni, àti ka mẹ́ta, méjì tó kù pẹ̀lú àánú Ọlọ́run a sì ń bọ̀ ńbẹ̀. Níbi ìlàdẹ̀ ń dúró nínú ìjókòó wa títí òní. Subhanallahi wa bihamdi, subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة. أيها الإخوة المشاهدون في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته. معا بإذن الله في برنامجنا دروس في العقيدة. A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ohun tí ń jẹ́ ìran ọpẹ́, àìnẹ́ni tá lè fi fún lódodo lẹ́yìn Olúwa ọba wa Allah.
A fi ọpẹ́ fún àwa ní alátìlẹ́yìn, àwa ní olùfinimọ̀nà. A jẹ́rìí pé kò sẹ́ni tí a gbọ́dọ̀ sìn lódodo lẹ́yìn Olúwa Ọba wa yìí Allah. Báyìí náà ni a jẹ́rìí wípé Ànábì wa Muhammad ẹrú rẹ̀ ní í ṣe, ìránṣẹ́ rẹ̀ ni. Ìkẹ́ Olúwa Ọba wa, ìgẹ́ rẹ̀ kó máa bá Ànábì àtòun àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà àti gbogbo ẹni rìn lérí ìlànà rẹ̀. Lẹ́yìn náà, Olúwa Ọba àlekè ọlá ó ní mo pè yín tí ẹ gbàgbọ́, ká níbẹ̀rù òun ní ohun tá a mọ̀ ní òdodo ìbẹ̀rù. Ẹ má kú àfi kí ẹ jẹ́ mùsùlùmí. Ọlọ́run abẹ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa bójútó Ìsìlámù wa títí tá a fi pàdé Olúwa Ọba pẹ̀lú Ìsìlámù òdodo. Ẹ̀yin ọmọ ìyá tí ẹ ń wò wá ní wákàtí ọ̀rọ̀ yìí, tí ẹ sì ń gbọ́ wa, ìkẹ́ Olúwa Ọba wa, ìgẹ́ rẹ̀ kó mọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Báyìí, a tún ní àǹfààní ní ọjọ́ títí òní ní àkókò yìí láti lè tún pàdé lérí ètò wa èyí tí a mọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́ nínú ìgbàgbọ́ mùsùlùmí. A ti ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan wá lọ fúnra wa níbi ohun tí a mọ̀ ní ìgbàgbọ́, níbi ohun tí a mọ̀ ní ìṣọ́ Ọlọ́run Ọba wa láṣo, àti àwọn ohun tí ó dìrọ̀ mọ́ ìṣọ́ Ọlọ́run Ọba ní àṣo. Ìgbọ́lọ́run gbọ́, ìṣe láṣo nínú iṣẹ́ rẹ̀ tí ń ṣe, ìṣe ní àṣo nínú ohun tóhun táwa máa ṣe fún un. Ká wá ṣe ní ọ̀kan ṣoṣo báyìí náà níbi àwọn orúkọ rẹ̀ àtàwọn ìròyìn rẹ̀. Bẹ́ẹ̀ ni ìdánilẹ́kọ̀ọ́ wa ti lọ níbi ohun tí a mọ̀ ní ìjọsìn àti díẹ̀ nínú oríṣi ìjọsìn tó yẹ pé kò ní ẹni tí a gbọ́dọ̀ fún lódodo àyàfi Olúwa Ọba wa Allah subhanahu wa ta'ala. Ní ọjọ́ títí òní, a lọ níbi ohun tí ń ba ìgbàgbọ́ mùsùlùmí jẹ́. Àkọ́kọ́ ohun tí a fẹ́ mú ní àárín nínú àwọn nawakidul Islam, nawakidul iman, àwọn ohun tí ń ba ìgbàgbọ́ mùsùlùmí jẹ́, tí ń ba Ìsìlámù mùsùlùmí jẹ́, tó já sí pé a gbọ́dọ̀ ní àbójútó sí púpọ̀. Òun náà ni ohun tí a lọ lérí ẹ̀ lónìí tí a mọ̀ ní al-kufr, ìfigbáfiborí Ọlọ́run mọ́lẹ̀, al-kufr, ìjiyàn orí Ọlọ́run, al-kufr, àìsìn Ọlọ́run gẹ́gẹ́ bí ó ti ṣe tọ́, bó ti ṣe yẹ. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ nígbà tá a mọ́ sọ pé kèfèrí kèfèrí, ibi tí a ń lọ ní ọjọ́ títí òní kìí ṣe ẹni tí ó kọtọ Ọlọ́run tí ò bá wa ṣe Islam. Ibi tí a ń lọ ni pé nínú àwọn ìwà èyí tí mùsùlùmí lè hù, nínú àwọn ìṣe tí mùsùlùmí ń ṣe, tí ń túmọ̀ sí pé mùsùlùmí pẹ̀lú gbogbo eléyìí náà, àṣé òun náà ní ohun tá a mọ̀ ní kúfùrù lára. Ǹjẹ́ kémi àti yín, báwo láti ṣe ṣe tá a fi kóra wa yọ nínú àwọn nǹkan wọ̀nyí? Òun ni ohun tó wà sí pẹ́pẹ́ wá sí àkíyèsí ẹ̀. Ọ̀rọ̀ kan ni tí a ń sọ ní àwùjọ mùsùlùmí, nítorí pé ohun kankan ni tí mùsùlùmí lè rò ń pọ̀ òun ò sí nínú ẹ̀, tó sì lè wà nínú ẹ̀. Tó ta bá mú àwọn kùfàr, àwọn aláìṣe Islam, àbáwọn aláìgbàgbọ́ tí wọ́n ń ṣe mùsùlùmí, nǹkan kan ni wọ́n ṣe, ìṣesí kan ló wà lára wọn, ìwà kan ni wọ́n hù, ọ̀rọ̀ kan ni wọ́n sọ, lórúkọ yìí fi tọ́ sí wọn. Èmi àti ẹ jẹ́ á lọ mọ̀ o, ní pé ní gbogbo ìgbà tá a bá ń rí mùsùlùmí tí ń ṣe ìṣe wọn, bí a bá rí mùsùlùmí tí ń rìnrìn wọn, tí ń sọ̀rọ̀ wọn, òun náà kó mọ̀ wípé ohun táwọn ń tọ̀hún ṣe lòun ṣe. Látara bẹ́ẹ̀, orúkọ tí wọ́n ń jẹ́ ẹni òun náà lè jẹ́ bẹ́ẹ̀, báwo lòun ò ṣe ní jẹ́ bẹ́ẹ̀? Eléyìí òun ni ohun tí Nínú ohun tí ìjókòó wa ti òní ń fẹ́ pè wá sí àkíyèsí ẹ̀. Àbẹ́lẹ̀ yìí ni ohun tí abala tá a bẹ̀rẹ̀ ní ọjọ́ ti tòní níbi ohun tá a mọ̀ ní nawaqidul iman àbí min nawaqidul iman, nínú àwọn ohun tí ń ba ìnígbàgbọ́ mùsùlùmí tí ń bà á jẹ́. Ìgbàgbọ́ tá a ti sọ fún wa pé kí a ní wá lọ, tọ́pọ̀lọpọ̀ sì ti wà lérí bẹ́ẹ̀, alhamdulillah, Ọlọ́run jẹ́ bẹ́ẹ̀ títí fìlọ́pàdé Olúwa ọba wa. Jẹ́ báwo ni ò ṣe ní ìbàjẹ́? Àfi kí a máa ṣàlàyé àwọn wọ̀nyí iná fúnra wa. A ní alkufur, bàbá tún nǹkan nínú al-lughatul arabiyya, a máa tún nínú ìtumọ̀ èyí tó mú dání nínú èdè ìní ibi tá a máa ń lò sí. A tún máa tú nínú ìtumọ̀ èyí tó mú dání lọ́dọ̀ àwọn lọ́nà tá a wà tá a fẹ́ sọ nípa wọn. À ń fẹ́ sọ̀rọ̀ níbi àkídà, ìgbàgbọ́ mùsùlùmí. Ǹjẹ́ kí ni ohun tí ń jẹ́ alkufur nínú ìgbàgbọ́ mùsùlùmí? Taib, bá lọ níbi alkufur nínú èdè Lárúbáwá, at-taghtiyatu was-sitr, ká bo nǹkan, ká bàṣírí nǹkan. Yẹn ni pé nǹkan ń bẹ ń bẹ tó já sí pé òun ni a ṣàfihàn ẹ̀. Látara bẹ́ẹ̀, káfíwò mọ̀mọ̀ wípé Olúwa tó yẹ kóun sìn kọ́ lòun sìn. Mùsùlùmí tóun náà fẹ́ hùwà káfíìr yóò mọ̀mọ̀ wípé ohun tó yẹ kóun ṣe sí sàkáání Olúwa ọba òun tó ṣẹ̀dá àti tòun tó ṣẹ̀dá gbogbo nǹkan, òun kọ́ ni ohun tóun ń ṣe. Tá bá lọ nínú túnmọ̀ ohun tí ń jẹ́ al-kufr shar'an, a máa rí pé òun ni ohun tí àwọn àfáà pè fún wa ní dídùl iman, òdì kejì ohun tí ń jẹ́ ìnígbàgbọ́. Ní pé tá a bá sọ pé múmìnì ni lágbájá, aláìnígbàgbọ́ ni òun lè ń dá mọ̀ pé ní káfíìr. Ǹjẹ́ látara bẹ́ẹ̀, ká má gbàgbé anọ́rọ̀ tí à ń sọ yìí, à ń sọ ní àwùjọ mùsùlùmí, a sì ń sọ fún mùsùlùmí nítorí pé kí ni? Kí mùsùlùmí má bàa di káfíìr, kí mùsùlùmí kó má bàa hùwà káfíìr, kí mùsùlùmí kó má bàa hùwà, kó má bàa ṣe ìṣe ẹni tó jẹ́ kèfèrí, bẹ́ẹ̀ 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 lọ. Ǹjẹ́ fa innal kufra adamul imani billah wa rusulihi, ohun tí a mọ̀ ní ohun tí ń jẹ́ kúfùrù yìí, ìfigbáfiborí Ọlọ́run mọ́lẹ̀ yìí, àìgbọ́ Ọlọ́run ọba gbọ́ yìí, òun ni àìnígbàgbọ́ òdodo sólówó ọba wa Allah, àìgbà ìwọ̀n àwọn ìránṣẹ́ rẹ̀ gbọ́, bẹ́ẹ̀ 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 nú àwọn ohun, àìgbà tírà rẹ̀ gbọ́, àìgbà àwọn màláíkà rẹ̀ gbọ́, àìgbàjọ́ kẹyìn gbọ́. Àwọn ohun tá a wá sọ pé ẹ̀dá ò nígbàgbọ́ sí yìí tí ó fi jẹ́ káfíìrù yìí, ìyálà sàwáwù kana takdhiban, ìyálà ó pè ní wọ́n ní o ń pè á gbogbo àwọn tá a sọ yìí, bẹ́ni tá a sọ fún pé Olúwa ọba kan ṣoṣo òun náà ni adẹ́dàá, òun ni àṣẹ gbogbo nǹkan ń bẹ lọ́wọ́ ẹ̀, tó ní irọ́ ni. Aw shakkan, àbí ó ṣe iyèméjì sí ohun tá a sọ fún nígbà ṣé bẹ́ẹ̀ náà sì ni ilahun wahida, Olúwa ọba kan ṣoṣo tá a tí ilé àmọ́ ṣèjọsìn fún. Kó rí pé lóòótọ́ lòun ti wà lérí ọ̀nà náà o, àmọ́ kan tòun mì sí eléyìí, ìwà káfíìrì ni. Àbí ìrọ́dọ̀n, ìgúnríkò níbi ohun tí ń jọ́rọ̀ ẹ̀sìn Islam, la yata'allamuhu, kò ní kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, kò ní béèrè nǹkan kan nípa ẹ̀. Aw juhudan, àbí ó tẹ̀ látakò ohun tá a sọ fún ni. Gbogbo àwọn wọ̀nyí, ohun tí ń ṣe yìí pátá nínú ìṣesí káfíìrì ni. Ohun tí sì máa ń fa léyìí, sábàbùhù alhassadu alkibru, ohun tí ó máa ń fà nígbà míì kákẹta ara wa, tàlẹ́ni tí ń sọ, tàlẹ́ni tí à ń gbọ́ lẹ́nu ẹ̀, ṣé lè ní ó mọ̀ sọ nǹkan báyìí fáwa, àbí ṣáwa ni wọ́n mọ̀ sọ ó fi ọ̀rọ̀ báyìí fún, ṣáwa ni wọ́n ní ká ṣe báyìí.
Mọ́tòmọ́tò lẹ́mìí mùsùlùmí nígbà míì a máa jẹ́ kíyàn ya kèfèrí sólúwa ọba ẹ̀ tó ṣẹ̀dá ẹ̀. Nínú àwọn nǹkan wọ̀nyí tí máa ń jẹ́ kíyàn kópa nínú ìwà yìí tó yẹ pé kémi àti yín ká jìnnà sí ohun tí a mọ̀ ní àlùkófò yìí, ittiba'u ba'dil ahwa, kíyàn máa tẹ̀lé apá kan fẹ́ẹ́nú, báyìí là ń ṣe, báyìí náà ni ó máa ṣe. Al-ahwa'u sadda an ittiba'i risala, àwọn fẹ́ẹ́nú tí ń díni lọ́nà níbi ìtẹ̀lé iṣẹ́ tó lówó ọba mi tó rán sí wa. Gbogbo eléyìí náà ló wà nínú ohun tá a mọ̀ ní al-kufru. Wa in kana al-mukadhib a'zama kufran, tó ń bó ti ṣe ń pé ẹni tó tẹ̀ wá pé ohun tó jẹ́ ohun tọ́lọ́run bá mi fi rán àwọn ìránṣẹ́ ẹ̀ tó pè nírọ́, eléyìí ni ìṣekèfèrí ẹ̀ tóbi jùlọ. Abá gbogbo ohun tí a kà wọ̀nyí náà níbẹ̀ nínú ohun tí a mọ̀ ní al-kufru. Ǹjẹ́ ẹ̀yin olùkẹ́tígbọ́ mi ọ̀wọ́n jùlọ, ní wákàtí ọ̀rọ̀ yìí a ní ìdánilẹ́kọ̀ọ́ tí ò ní ó ń lọ ní níbi abala lẹ́kejì lẹ́yìn ìgbà tí a parí ọ̀rọ̀ níbi ohun tí a mọ̀ ní al-iman, ìnígbàgbọ́, a bọ́ síbi ohun tí ń jẹ́ òdìkejì ìnígbàgbọ́, èyí tí a mọ̀ ní al-kufr, kọ́lọ́n kí ó ṣẹ̀mí àti yín níbẹ̀. Ìpín tí àwọn olùmọ̀ níbi ìṣọ́ Ọlọ́run láṣo tí wọ́n pín ohun tí a mọ̀ ní kúfùrù yìí sí, wọ́n máa sọ fún wa pé al-kufru naw'an, ìṣe kèfèrí eríṣi méjì ni. Tàbáyà léríṣi ọ̀tọ̀ọ̀tọ̀ méjì, a tún mọ́ wá rí ìpín tọ́kọ̀ọ̀kan tó mú dání níbẹ̀, àbí eríṣi tí tún ń bẹ fọ́kọ̀ọ̀kan. An-naw'ul awwal, ìpín àkọ́kọ́ nínú ìpín ńláńlá méjèèjì yìí, àkọ́kọ́ kufrun akbar, ìṣe kèfèrí kan tó tóbi jù, tí ń túmọ̀ sí pé ó tóbi ju àkọ́kọ́ lọ ni àbó tóbi ju èkejì lọ ni. Ìpín ẹlẹ́kejì kufrun asgar, ìṣe kèfèrí kan tóun kéré sí àkọ́kọ́ tá a ní ó tóbi jù lọ ni. Àmọ́ ìkéní kejì wọn kò sí èyí tó kéré nínú wọn o, tí ń túmọ̀ sí wípé bàbá ní kíní kúfùrù ni. Gbólóhùn wa yìí tí à ń sọ wípé ọ̀kan tóbi jù, ọ̀kan kéré jù, ká mọ́ fetí kékeré fi gbọ́ kan nínú méjèèjì dépò táwa fojú ń pe léyìí kéré fi wò ó. Tẹ́ bá ti sọ fún wa pé ìwà yìí, ìṣesí yìí lọ́dọ̀ mùsùlùmí kúfùrù ni, ká mọ́ tún béèrè wípé èyí tó tóbi ní àbẹ́ èyí tó kéré, tí wà ní pé kí ni ká jìnnà sí. Nítorí pé ohun tí ń jẹ́ kúfùrù àtọ̀tún àtòsì, nígbà tá a fẹ́ tó lẹ́ẹ̀kan kí ni ta wí, àní dídùn ìmán, ó di kejì ohun tí ń jẹ́ ìnígbàgbọ́. Ìyálà èyí tó bà ohun tí ń jẹ́ ìnígbàgbọ́ yìí jẹ́ ni, kì í ṣe ohun tó yẹ kí mùsùlùmí ṣe. Èyí tó dí ohun tí ń jẹ́ ìnígbàgbọ́ yìí kù ni, kì í ṣe ohun tó yẹ kí mùsùlùmí ṣe. Ǹjẹ́ níbi ìpín àkọ́kọ́, an-naw'ul awwal kufrun akbar, ìṣe kèfèrí kan tó já sí pé ó tóbi jù lọ. A níbi tí à ń lọ yìí, ọ̀rọ̀ tá à ń sọ yìí, à ń sọ sí àwùjọ mùsùlùmí, tí ń túmọ̀ sí pé ó yẹ kí mùsùlùmí kó máa wo rẹ̀ wò, kẹ́ni kálukú ó sì máa wo rẹ̀. Mọ́tì ìwọ ẹlòmíì, kémi ó wọra mi, kí wọ́n náà wọra rẹ̀, nípé ǹjẹ́ ohun tí wàásì ń sọ ìjọ wà lára mi? Tó bá wà lára, nǹkan kan ni tí mo gbọ́dọ̀ jìnnà sí. Àkọ́kọ́ yìí ta ló tóbi jù yìí, yukhriju minal millah, níbi àwọn ohun tá a fi mọ̀ wípé ó tóbi jù lóòótọ́, aburú tó sì wà lára ẹ̀ ó tóbi yìí, bóun náà ṣe tóbi bẹ́ẹ̀ laburú tó wà lára ẹ̀ tóbi. Àkọ́kọ́ nínú ohun tó léwu lára ẹ̀ ni wípé ewu tí ń bẹ lára ẹ̀, yukhriju sahibahu minal millah, ẹni tó wífẹ́ lẹ́yìn bá wà lára ẹ̀, ohun tó wà lára ẹ̀ yìí a máa yọ ẹni tí nǹkan bẹ́ẹ̀ bá wà lára ẹ̀ kúrò nínú ẹ̀sìn Islam. A ní ohun tá à ń sọ yìí, À ń sọ sáwùjọ mùsùlùmí. Àkọ́kọ́ ohun tá à ń sọ sí àwùjọ mùsùlùmí, àníhun àwọn ohun tí ń jẹ́ ìṣe kèfèrí ńláńlá ẹni tó bá wà lára ẹ̀, ó jáde kó lágbo náà, ó jáde kó láwùjọ náà. Bí yẹn bá wá jáde kó ní àwùjọ ẹ̀sìn Islam, kò tó wá síbì kan tó fẹ́ bọ́ sí mọ́ tí kìí bá ṣe inú kúfùrù, ibi yóò wò lọ. Tọ́yì bó bá yọ ẹni tí ó wà lára ẹ̀ kó nínú Islam, kò tí ì tán. Wa huwa mujibun lil khuludi fin nar. Ìṣekèfèrí ńlá èyí tí a fẹ́ kà fúnra wa yìí, tí ìtìsíwájú wa sì ti fẹnu tá ti fẹnu kàn nínú ìtìsíwájú ọ̀rọ̀ wa, ẹni bá kó sí Ọlọ́run abẹ́ kó ṣẹ̀mí àti yín níbẹ̀. A máa sọ wíwọ iná dọ̀rọ̀ ọyàn fẹ́ni tó bá wà lára ẹ̀. Allahu akbar. Ẹni tó wà lára ẹ̀ títí fi lọ bọ́ Olúwa ẹ̀, tí ò tọrọ àmójúkò níbẹ̀, tí ò jáwọ́ ńbẹ̀ títí fi lọ bọ́ Olúwa ẹ̀ lérí, Olúwa bọba tó ṣẹ̀dá ẹ̀ lérí bẹ́ẹ̀, a máa sọ wíwọ náà dọ̀rọ̀ ọyàn fún. Ó jáde kúrò nínú ẹ̀sìn Islam, ó wọná Ọlọ́run lálùkìyàmà, Ọlọ́run má jẹ́ àmà o. Ìpín eléyìí èyí tí a ní ó jẹ́ ńlá yìí, àwọn àfáà máa pín sọ́nà márùn-ún, tí ń túmọ̀ sí wípé ìkó kan nínú àwọn márààrún yìí ìjáde kúrò nínú ẹ̀sìn ni. Ìkó kan nínú àwọn márààrún wọ̀nyí iná Ọlọ́run ni, kọ́lọ́run má ṣe iná níbùṣẹ́rí sí fún èmi àti yín, kó ṣàlìjánà ní ibùṣẹ́rí sí wa. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Allahumma inna nas'aluka aljannata wa na'udhu bika minan nar. Al-qismu al-awwal, ìpín àkọ́kọ́ nínú àwọn ìpín márààrún yìí tó tóbi nínú ìṣekèfèrí tí mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí, kúfùrù takdhib, ìṣekèfèrí níbi ìpè ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam tó fẹsẹ̀ rinlẹ̀ nírọ́. Níbi a ní kúfùrù takdhib, ìṣekèfèrí kan, ìjáde kúrò nínú ẹ̀sìn kan, ìhùwà ọmọ iná kan tó já sí pé sábà bí ẹ̀jẹ̀ máa tí yẹn fi ń jáde kúrò nínú ẹ̀sìn, òun ni wípé kí ni kadhaba Allaha wa rasulahu. Ẹni tẹ́lẹ̀ yìí wà lára ẹ̀ ní ó pe Allah subhanahu wa ta'ala àti ìránṣẹ́, ó pè wọ́n lópùrọ́, ó pọ̀rọ̀ wọn nírọ́, ó pè àmì Ọlọ́run nírọ́. Eléyìí wọ́n afá bá fẹ́ túmọ̀ wọ́n ní wa huwa iddi'a anna rasula sallallahu alayhi wa sallam jaa bi khilafil haqq. Òun ní ká máa pè mọ́ra ẹni ohun tí ò rí bẹ́ẹ̀, ká máa sọ wípé bẹ́ẹ̀ ni, wípé ìránṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ohun tó mú wá khilaful haqq, ohun tó yapa òdodo ni. Subhanallah. Yẹn ní pé kẹ́dà máa mọ̀, kó máa sọ lọ́rọ̀, kó máa rìn àbí kó máa ṣe níṣẹ́ wípé òdodo mi ń bẹ tó yàtọ̀ sí ohun tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Béèyàn bá ní irúfẹ́ eléyìí, ó ṣe ohun tá a mọ̀ ní alkófò, ìṣekèfèrí, èyí tá à ń sọ wípé ó lè kan mùsùlùmí, kọlọ́run mọ́jọ Kẹmi àti yín. Wa yadullu alayhi qawluhu subhanahu wa ta'ala. Ìpín àkọ́kọ́ yìí, ọ̀rọ̀ Olúwa ọba ọba alékeọlá mímọ́ fọba náà ń tọ́ka sílé yìí fún wa. Kí ni ó tó lọ́wọ́ bá mi wí ní Suratul Ankabut? Olúwa bá mi sọ wípé waman adlam mimman iftara ala Allahi kadhiba aw kadhaba bil haqqi lamma ja'ahu alaysa fi jahannama mathwan lil kafirin. Tani tí fi ń ya alábòsí tó ẹni tó ṣe wípé iftara ala Allahi kadhiba, Ó dàdà pa àwọn ọmọ Olúwa ọba. Ọ̀rọ̀ tí ó yẹ ká ṣàfitì ẹ̀ sólùwọ́ ọba wa Allah subhanahu wa ta'ala, ó ṣàfitì ẹ̀ sọba náà. Aw kadhaba bil haqqi lamma jaa, àbí ó pe ohun tó jẹ́ òdodo nígbà tí òdodo wa bá látọ̀dọ̀ Olúwa ọba wa, ohun tó Olúwa ọba mi fẹ́ ní Kùránì tó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní sallallahu alaihi wasallam, èèwọ̀ ẹ̀ ní ọ̀rọ̀ yanú rẹ̀ ní ó pè níwọ́. Ọlọ́run wá ní alaysa fi jahannama mathwan lil kafirin, ṣé kìí ṣe iná jahannama níbi tí ó jẹ́ ibi ìṣẹ́rí sí, mathwa lil kafirin, ibi ìṣẹ́rí sí fún àwọn tí wọ́n jẹ́ kèfèrí. Èmi àti yín ká padà sínú àyà yìí. Ọlọ́run parí ẹ̀ wípé jahannama òun ni ibùṣẹ́rí sí fún àwọn tí wọ́n jẹ́ alkafirin. Ǹjẹ́ kí ni ohun tí ẹ̀dá ṣe láàrin yìí tí irúfẹ́ gbólóhùn yìí àbí orúkọ yìí fi tọ́ sí? Kadhaba bilhaqqi lamma jaa, ó pe ọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ òdodo nírọ́ nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tó dé wá bá. Ǹjẹ́ eléyìí òun ni ìpín àkọ́kọ́ nínú ìpín èyí tí ń sọ mùsùlùmí di kèfèrí? Ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ òdodo tọlọ́run tànẹ́bí sallallahu alaihi wasallam, ká pè nírọ́. A ní sábàbí tí ń kó ẹ̀dá sínú eléyìí, ó lè jẹ́ kèéta ẹ̀gàn ẹni tí ń sọ fún ni. Àwa ní wo ń pín ọ̀rọ̀ ta ní ń bá ní sọ mọ́, àbí kó jẹ́ mọ́tómọ́tó kan ló wà lẹ́mìí ẹ̀dá, àní wo ń pín ọ̀rọ̀ ta lẹni tí ń sọ fún wa. Ǹjẹ́ mi àti yín ká jìnnà sí eléyìí o, ká bá lè jẹ́ mùsùlùmí òdodo. Abẹ́ Ọlọ́run ọba ọba aláàánú jùlọ, ó ṣe wá ní mùsùlùmí òdodo, ó má ṣe wá ní mùsùlùmí tí ń yapa tọ́lọ́run àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mùsùlùmí tí ń gbọ̀rọ̀ Ọlọ́run lódodo tí sì fi ń ṣiṣẹ́ ṣe, kó má ṣe wá ní mùsùlùmí tí ń pe ọ̀rọ̀ Olúwa bá rẹ̀ ní irọ́. Hadha wa sallallahu wa sallama wa baraka ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama tasliman kathira. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Subhanallahi wa bihamdi. Subhanaka Allahumma wa bihamdik. Ashhadu an la ilaha illa ant. Astaghfiruka wa atubu ilayk.
الله